Ìkà. Jẹ́ iná ni. If na Abado dey here, una go don on camera o. Ṣé ti dọ́jẹ́ wá kéré ni? Ṣé orí mi máa jẹ́ mọ̀ṣí? Ẹ̀dá mi máa jẹ́ mọ̀yá. Orí mi máa jẹ́ mọ̀ṣí. Let's go! Ẹ̀dá mi máa jẹ́ mọ̀yá. Bóyá ṣèbí na money. Ọmọ ìyá mi, me and you dey find o. Àdèmá, kí ló wí? Ìbí bá go soon. Hey, ṣèbí na money. Hey, ní gbogbo wa wá kiri. Hey, based on belief. Ìbí bá go soon. Oya na say. I dey pick up to make the back. Money dey important, make sure say you make the money sha.
But if you no get,
You go face many things, many shit. Only money go fit. Gbogbo pálábá fi wọ́wọ́ ìyàwárí lóbìnrin wá menstruation.
Tí ló jẹ́ kọ́kọ́ biscuit níta dedication.
Ọ̀sùn òkorúkọ ẹlẹ́tẹ̀ẹ́ ni wọ́n náà generation. Ọmọ ìyá mi keep pushing.
Owó yẹn ti dé.
Àwọn oníwèé dey fine, tá máa pàdé ohun tí ó jẹ wá. Àgbẹ̀ tó gbére pàdé olókun bá mi gbówó yẹn wá. Bí bá padà. You say, hey, Olúbàbà, orí mi máa jẹ́ mọ̀ sí. Ẹ̀dá mi máa jẹ́ mọ̀. Yeah, orí mi máa jẹ́ mọ̀ sí. Ẹ̀dá mi máa jẹ́ mọ̀ ya. Ṣèbí na money, ọmọ ìyá mi, me and you dey find o.
Oh, no, thank you, Sir Don J.
Alright, DJ, hold on. Alright, REMO, thank you very much. I go by the name Sir Don J. Ọmọ ìyá.
We love you, Sir Don J. Thank you so much.
God bless you.
All right, we're about to come on stage. All right, DJ, give me one sound. DJ, give me one sound. DJ, give me one sound. DJ, give me one sound.
DJ, láàrin 1 minute, energy. We need 1 minute, energy.
One time.
Wọ́n ti ṣe rí bọ́mí pẹ̀lú àgbàdà. Ajé, mo ti fa wọ́n wà wọ́n pẹ̀lú àgbàlagbà. Ó yà sọ pé yéwu, bàbá ti ṣèlérí pé bàbá mi
One time, one time. Here we go now. Here we go now. Here we go now.
Rísíkà tí kò
One time, one time, one time.
Kò bá ní bọ̀dì.
Oye náà, oye náà, oye náà, oye náà.
Ìyá máa
One time, one time, one time, one time. Give me big now. DJ, give me one song. Give me one song. I beg you, have it. Please, I have a fucking sleep stage. You're going to get service now. I beg, I beg, I beg. Oh, give me one song.
Hey, ladies and gentlemen, yeah, it's the time you have been fucking waiting for. Please, if you know you are not a DJ playing right now, let's I beg you cool. We got some information right now. If you are not the DJ playing on stage, please let's vacate the stage. I beg. Some information just to share. If you are not the DJ or playing right now or acting right now, let's vacate the stage.
Oh,
Oh, yeah, ladies and gentlemen, I didn't know that. Hold on first. Hold on. Hold on. If you know you love T Famous, oh yeah, on your flashlights. Tomorrow I go love T Famous, yeah, turn on phone. If you know you are here because of
Tó bá jẹ́ wọn ló fọwọ́ ẹ̀ náà tọ́nà fóònù.
oh yeah, Alpha, mi ò ní sọ ní burúkú, oh yeah, turn on phone ẹ̀. Ọ̀ ní jí fóònù mi lọ kó tó di next day, oh yeah, turn on phone ẹ̀.
Tó bá jẹ́ torchlight ló lóòótọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó bá yẹ láìsàn ló wà lọ́wọ́ yàtọ̀. Tó bá yẹ torchlight ló wà lọ́wọ́ yàtọ̀. Tó bá yẹ láìsàn ló wà lọ́wọ́ yàtọ̀. Gbọ́dọ̀ jí fóònù tèmi náà. Èmi náà bẹ̀rẹ̀ kọ́ jí fóònù tèmi náà. Tó bá yẹ láìsàn ló wà lọ́wọ́ yàtọ̀. Ladies, only you don't want some. One side, one side. Low and smooth, low and smooth. Ladies and gentlemen, Yes, it's time we have been waiting for. Yes, I welcome the biggest artist in the building.
One time, ladies and gentlemen, Yes, it's about to go now.
Ladies and gentlemen, nobody else.
Ọlọ́run Maji, Famous.
Blessing
The famous on stage.
Hey, say, see famous Fidi girls there. Hey, Fidi girls there. We Fidi girls there. See. As I dey sleep, I dey wake up. I want love you. All the blessings I dey live up. Now you dey bless me proper. One kúrò mi, I no give up. I got it up here for sure. Plenty blessings everywhere. They want take come get me everywhere. Wọ́n fẹ́ máa bèrè báwo ló ṣe jẹ́. Ìjọ kẹ́kọ̀ọ́ bèrè bẹ̀rẹ̀ jẹ́. Ọlá mi ò tán lórúkọ rẹpẹtẹ. Lórí àwọn ṣe àti ìfọ̀pẹ̀jẹ̀. Àwọn má rí ti ọlọ́run. Ó lè lè lójú ọ̀nà. Kẹ̀kẹ́ sí àṣà tí ẹ kọ́ máa. Lókè lókè, láti ló sí wọ́n pè é. Kí ló sọ? Wọ́n pè é. Wọ́n pè é. Wọ́n pè é.
Koikimedia bringing the world closer to your doorstep. Today, 27, Friday, December 2024. We are live and direct at International State, Gate to International Stadium, Shagamu. T Famous. Òun ló ń perform lọ́wọ́ báyìí.
Àbí ṣé mo pàrọ̀ ni Rẹ́mọ ló ń pè bí àbí? Ṣé mo pàrọ̀ ni mo ní Rẹ́mọ ló ń pè bí náà? Ó sọ pé wọn kì í sọ Ìgbò bí. But Yorùbá ni mo ń sọ náà. Oya oya, listen, listen, listen. I've been dreaming of the time where I go shine so. Hey! Kò ní sú mi, kò ní rẹ̀ mí. If dem dey like me, dem dey hate me. I want to Amula. Man, I take him as back and forth. Go straight to DJ jẹ́ ká ṣeré fún àwọn people.
So we don't change on a new shop.
Are you ready for this one?
Now we move faster. Owó délé wá dáadáa.
Hey! Jẹ́gbẹ́, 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 say, say, say.
I've been dreaming of the time we I go shine so.
Are you ready for that?
Kò ní sú mi, kò ní rẹ̀ mí.
I said, love you.
If dem dey like me, dem hate me. Ọ̀nà kò ní dámúlá. I'm taking my back and forth.
Let me hear you say, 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 say.
Beat now we move faster. Oh, dele go dada. Make us say so faster. 99 problem, but you see money no fit there among. Oh, and I'm powered by God. Oh, I get it out of
You see what
Currency na mapakaliba. Satori ni pẹ̀lú mama sita. Jáde mi di chicken jáde. Tọ́tọ́rí mi ló kìkì mi jíjà. Bùgá o, bùgá.
You see what?
Okay.
Remo, let me hear you say, ah, la, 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 la. If I say ah, la, la, you say, oh, la, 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 la. Oh, hey, ginger, yeah.
Energy wa.
One energy baby now.
Everybody baby.
001, I see you. I see you, my president. I see you. DJ.
Oh.
I say I'm a fool about the match.
Oh.
Are you ready for this one? Are you ready for this one?
Abali inú àdúgbò. Mix it up. Mix it up. Mix it up. Everybody here for this one. 1, 2, everybody go.
Orí mi níbi tí ó lọ, ìlú àwọn bíṣọ̀. Fún ilé jẹ́ kí ló lọ, abẹ́rẹ́ wọlá òjúkọ. Náà ló máa ń pè é, kàṣà máa ṣayé kábí kọ́.
Everybody now.
Líkọ̀ líkọ̀.
What? See famous on this one. See famous on this one.
I been dreaming all the time, yeah, so kò ní sú mi, kò ní rẹ̀ mí.
Give me that energy, give me that energy. How about this one you don't lose? You haven't seen any yet.
All right, in case you don't know, I want to say congratulations to all REMO.
Sure.
This is REMO Youth Carnival.
Ladies and gentlemen, Are you ready?
REMO Youth Carnival.